A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ síyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Àyè ọpẹ́ á máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń like ètò wa àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi comment sílẹ̀. God bless you, one love. Ọlọ́run nípa náà fẹ́ wa, èmi ò ní ṣìwí, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. Gbogbo kùdìẹ̀kudiẹ wa, Ọlọ́run tó láyé tó lọ́run á ṣàmójú kúrò fún wa, á dẹ̀ fi wá mọ̀nà ní agbára ní ọwọ́ Ọlọ́run. Á dẹ̀ kú ọdún náà, á tún kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run wa ní fi eléyìí ṣàṣemọ fún èmi àti yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé àyè ọpẹ́ yọ? Ẹ wo ìgbà tán bí wa tí a mọ̀gbà náà, ẹ wo ìgbà tán fún wa lórúkọ, ìgbà tá bẹ̀rẹ̀ primary one, ṣẹ́yìn ṣì rántí? Primary two, bóyá bíi primary three lè máa ṣe bẹ̀rẹ̀ sí ní máa rántí pé okay, Ọlọ́run a dúpẹ́ o. A bímọ, wọ́n bí wa, àwọn kan wọ́n ti rọ́mọ ọmọ ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa náà la máa dàgbà, la máa dògbò ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ o, wọn ò ní àníjọ ẹni tán wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. 2023 yìí, gbogbo èyí tó wá kù nínú ẹ̀, nínú ọkàn wa ni o, wípé tá à ń rò wípé báwo lọlọ́run, báwo ló ṣe máa ṣe fún mi. Mo bẹ̀ Ọlọ́run tó láyé tó lọ́run kó ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn, kó má fọwọ́ ìnira, kó má fi gbà wá mú. Ọ̀tá lé ọ̀tá òde, amọ́níṣe ní àfàìmọ́níṣe ni, kọ́lọ́run tó láyé tó lọ́run kó gbé wa lékè wọn. Ẹni tá a ṣe oore fún, kó má fi ìkà, kó má fi san fún wa. Ọdún tuntun 2024 náà, ire ayọ̀, ire ìbùkún, àánú Ọlọ́run ọba, òun ló máa jẹ́ tiwa nínú ẹ̀ o ní agbára lọ́wọ́ Ọlọ́run. A ní kábàámọ̀ o lórí gbogbo ìdáwọ́lé wa, lórí gbogbo àdìsọ́kàn wa tá à ń wò pé nǹkan báyìí ló wù mí láti ṣe, báyìí ni mo fẹ́ káwọn ọmọ mi, báyìí ló mo fẹ́ kán ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èrò wa ní ti dáadáa, Ọlọ́run á bá wa mú wá sí ìmúṣẹ. Èyí táwa fẹ́ láburú tá à ń wò wípé Ọlọ́run mi ò fẹ́ léyìí, mi ò fẹ́ tọ̀hún, Ọlọ́run á mú kúrò lọ́nà fún wa, lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rín, ìdùnnú, ìgbéga, òun ló máa jẹ́ ti tèmi àti yín. Yorùbá Nation, no going back, torí wípé kí ni a jí láàárọ̀ ọjọ́ kan ká sọ wípé àlá fẹ́ pìn, kò rí bẹ́ẹ̀. Bí òun ṣe wípé ibi tán sún wa dé ni, wọ́n sún wa dé ara ògiri ni, bó ṣe lè hùn kó mọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìta fojú ọwọ́ ṣe, ànífẹ̀yìn ọwọ́ dànù. Mo dẹ̀ kí gbogbo àwọn tán sì wà lórí ẹ̀ náà, tí ò sú wọn, tí ò rẹ̀ wọ́n, tán ní ìgbàgbọ́ gidi ń bẹ̀, àti ẹ̀yin náà o, tí ẹ̀ ń bá wa ká lọ ní gbogbo ìgbà, torí mo mọ̀ wípé ibẹ̀ ni ìrètí wa wà, ibẹ̀ ni ayọ̀ ọkàn wa, ibẹ̀ la ti ń wò wípé Ọlọ́run, éèwo tó yọ sí wa lára ẹ̀, Ọlọ́run bá wa tú ní kíákíá. Òun ni ìnira tí àwọn Nàìjíríà tó ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àní Yorùbá Nation máa dúró sẹ́, Biafra náà máa dúró. Ọlọ́run wà ní jẹ́ kó jẹ́ lẹ́yìn wa. Bọ̀ ìgbà wo ló máa jẹ́, brother mi àti sister mi? Èmi ò mọ̀. Aago mélòó ni? Mi ò mọ̀. Ìgbà wo ni? Ọlọ́run nìkan tá a gbójúlé, òun nìkan ló mọ̀. Bọ̀ Ọlọ́run náà ní ká ṣe nǹkan pẹ̀lú ọpọlọ wa. Oníṣẹ́yìn ò ṣe làákàyè bí ni, torí wípé kí ni, ìwọ tó fẹ́ bímọ gan ò kàn lè jókòó kó sọ pé ó bímọ, ó máa ṣiṣẹ́ lé lórí ni. Àdúrà nìkan kọ́, àfòdọ́wọ́. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń tẹ̀síwájú nípa ẹ̀ náà wípé gbogbo wa pátápátá, àní kú sọ́nà bí èéfín, àtàwọn tó gbójú jáde àtẹni tí ò gbójú jáde, àní kú sọ́nà bí èéfín ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí, àṣẹ ọ̀run ti gùn ún. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, èmi ọmọ yín, àbúrò yín náà ni, ẹlẹgbẹ́ yín ni mò ń kí yín pé a kò bójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa. Ṣé ní Germany ni, ṣé ní London ni, ṣé lamẹ́ríkà ni, ṣé ní Brazil ni, ṣé ní Faransé ni, ṣé Jamaica ni, ṣé Austria ni tàbí Australia, ṣé Jẹ̀bú ni tàbí Ìbàdàn, Ondo ni tàbí Iléṣà, Abẹ́òkúta ni tàbí Lagos, Ìbàdàn ni tàbí Ìlọrin, ibi tó bá jẹ́ ńbẹ̀, ẹ bá wa type ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń type ẹ̀ síbẹ̀ náà, ayọ̀ wa pátápátá ó máa kún, tó máa ṣẹ́ tó, in short, ọmọ àrọ́mọrọ́mọrọ́mọdọ́mọ wa, wọn ò ní gbégbá bára lágbára lọ́wọ́ Ọlọ́run, àní wówó tì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré lọ sí cup of tea ká tó wọnú agbami ètò lọ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. God bless you.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amírin gidi, péré.
Gèdè láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, ó sì mìrìn gìdì fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìn gìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí, ó sata lẹ́ní ni tàbí yọ̀, ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sọ owó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé, léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Fún àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mìgìdì fún gbogbo wa.
Ìyá mi rìn gidi, pèrègede láòyè o. Ọdún ọdún ìyá yàgò.
A kí wa wípé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ ń bá wa gbọ́nwọ́ sí ọ̀rọ̀ charity wa, mo kí yín. Àrọ́mọdọ́mọ wa ní gbígba bára ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá fi àkókò yìí, màá fi tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí wọ́n bá send message sí mi wípé àwọn fi nǹkan ránṣẹ́ sínú àkáǹtì náà tí mi ò tètè respond. Ẹ má bínú sí mi, mi ò ṣàfojúdi bó ṣe lè wù kó mọ. Ṣe rí, message máa ń wọ orí aago yẹn tó jẹ́ wípé tó bá tún wá jẹ́ nọ́mbà tí mi ò tíì save, tẹ nọ́mbà tí mi ò tíì save orúkọ, ó tún máa ń fà ń gbà mí. Ẹ ṣáà má bínú sí mi ṣá, torí pé kan ṣẹlẹ̀ lénìí. Ìgbà tí màá rí èní yìí, mo rí wípé tó bóyá bíi 3 days or 4 days ago tán ti send message yẹn, but mo padà bẹ̀ wọ́n wípé kán má bínú. Ẹ ó ti di méjì bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, bóyá tẹ bá rí wípé mi ò tètè respond sí message, tẹ́ bá tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ wípé, because ẹlòmíì aṣọre kò fẹ́ jókòó torí or something like that, kó má dàbí pé mo fẹ́ fara mi hàn pé mo ṣe rẹ̀ or something like that. Kódà gan, ó wá jẹ́ pé kàn pè mí, kẹ́ wá kọ̀ tẹ̀. Tí n bá rí miss call, kò sí miss call tí mo rí tí mi ò pè padà. Ṣe understand sí ìyẹn? Tó bá yẹ pé bóyá ẹ fẹ́ jẹ́ kí n tètè mọ̀, tẹ bá send receipt sí mi, because ẹlòmíín send receipt pé kó lè kán lè jẹ́ kí n mọ̀ pé ṣé mo ṣọ́ ń rí tàbí ọ̀n ò rí, ṣe a rí tàbí a rí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan, àrọ́mọdọ́mọ wa ní gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run. Gbogbo bó bá ṣe lọ sí náà, mo mọ̀ pé tó bá máa di bíi first, bíi second week of January, à á mú àwọn nǹkan tá a bá ṣe náà, à gbé wá sí ojú afẹ́fẹ́. A mọ̀ wípé àti ìpọ̀ náà tá à ń gbọ́wọ́ sí bọ̀, mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á gbọ́ wa sókè. Ibi tá à ń lọ òjì, ọ̀nà tá à ń yà ló pọ̀, ọ̀nà ibi tá à ń ṣe owó náà sí ó pọ̀ gan ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹni tá a bá ṣoore fún ọ̀ní fìkà sọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Ah, ó mà ga ọ̀kan lọ́hún kó ṣàánú wa. Kó tiẹ̀ tó di wípé a tún wá wọnú ìyẹn lọ, àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta, a mọ̀ wípé ó ti máa ń ṣẹlẹ̀, kò ń ṣèní, kò ń ṣàná ló ti ń ṣẹlẹ̀ bọ̀. Ó yẹ ká tún fi máa ránra wa létí, ká tún fi máa ṣọwọ́ sí àwọn ẹbí wa, especially nínú ọdún tuntun tá a máa wọ̀ yìí, especially níbi tí ọ̀rọ̀ Nàìjíríà tó dé lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká ṣọ́ oúnjẹ jẹ o. Brother, my sister mi, ìyá mi àti bàbá mi, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa ṣe ètò wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tètè máa tẹ̀ ẹ́, ẹ máa fi máa kó tó di pé a bẹ̀rẹ̀ gan, ẹ máa bá wa fi ránṣẹ́ sí àwọn ẹbí wa.
especially àwọn tó wà ní Africa, kò tiẹ̀ àwọn tó wà láfíríkà àti àwa tá a wà nílùú òyìnbó náà, because ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nílùú òyìnbó, ọdún àwọn ẹlòmíì wọ́n máa ní àwọn ò lè, àwọn ò ra nǹkan jẹ, àwọn ò kì í mu, but still yet àwọn ẹni yìí, ọ̀nà tán fi ń wá owó, ọ̀nà tán fi ń wá owó, ọ̀nà tán fi ń wá owó níbi tíjọba Nàìjíríà tó bàjẹ́ dé. Ṣé láwọn èyí díẹ̀ kékeré tán rí, àwọn èyí tán rí ńkọ́? Àwọn èyí tán rí mú, àwọn èyí tán rí mú, kò yé yín sìn. Ẹ wá wo gbogbo àrùn oríṣiríṣi tó wà ní Nàìjíríà. Almost kò sí family tó lè dé báyìí tán ní sọ wípé bóyá bíi 70% nínú wọn ní typhoid. Typhoid yẹn ó wá ti dàbí Phensic àti kinní kan tó kàn kọ́ mọ́ tó kàn lè rà. Ẹlòmíì ọkàn, kí ló dé fa ni pé wọ́n máa ní omi tó mu ní kinní kan kinní kan. Àìmọye nǹkan tó lè fa typhoid, ẹ understand sí? Nǹkan oríṣiríṣi lè fà á. Tó bá lọ sí toilet, tó bá fọwọ́ dáadáa, ó lè fa typhoid. It's not pé bóyá diarrhea nìkan ni ló lè fà. Àìmọye àwọn nǹkan tó lè fà. Omi ń fà, oúnjẹ ń fà, environment ń fà. Ẹ understand sìn? Báwo ló ṣe take care ara ẹ sí gan, ó lè fa typhoid. Ìyẹn kọ́ la fẹ́ ṣe lecture ní ọjọ́ títí òní, bí òun ṣe wípé gbogbo àwọn yẹn mà wá kéré o, gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí mà wá kéré o. Ó wá tún wá fi owó ara ẹ tó ṣe làágùn fún, ó tún wá mú lọ láti fi lọ ra typhoid, ó tún wá fi lọ ra àrùn míì, ó fi lọ ra. Ọlọ́run má jà fowó wa lọ ra ikú tó máa pa wá. Àwọn wo dẹ̀ ló fà á bí òun ṣe wípé ìlú tó lọ́ba tí ò níjòyè? Ọ̀rọ̀ àwọn ọba wa la fẹ́ sọ ò lọ́jọ́ títí òní. Àwọn ìdí tó máa jẹ́ wípé àwọn ọba wa, àwọn ibi tó yẹ ká fi wọ́n sí, àwọn ibi tó yẹ ká fi wọ́n sí, àwọn àyè gidi tó yẹ ká fi wọ́n sí, torí nǹkan ti yí padà. Mo fẹ́ jí sọ fún yín ni wípé nǹkan ti yí padà bọ̀. Ká tó wá lọ sí ọ̀dọ̀ àwọn ọba wa yẹn, wípé àyè tó yẹ ká fi wọ́n sí yẹn, torí pé wọ́n ti bá wọn ṣe ìpàdé, àwọn ará ìpàdé yẹn náà ni màá fẹ́ jẹ́ ká ṣàgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní. Ṣó ti yé yín sìn? Bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbi tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká fowó wa máa ra nǹkan tó máa pa wá. Ọ̀pọ̀lọpọ̀ wa lè ti rí gbọ́, fún àǹfààní àwọn tí wọn ò tí ì rí, àti wípé ẹ lè ti rí tẹ́lẹ̀, kẹ́kàn wò ó, kẹ mú kẹ ṣàmójúkúrò, kẹ kàn ṣàmójúkúrò ńbẹ̀ wípé but nírú ìsìnyí ó yẹ ká fi ránṣẹ́, pàtàkì jùlọ fún àwọn tó wà ní Nàìjíríà now. Yeah, kò ń ṣe láti ọ̀dọ̀ ti tèmi o, kò ń ṣàdọ̀dọ̀ àtọ̀dọ̀ mi, kò ń ṣe láti studio látọ̀dọ̀ mi ní kíníyàn ti sọ̀rọ̀ bọ̀. Bọ́n ṣe ṣe fídíò yẹn nìyẹn. Ṣó ti yé yín sìn? Torí ẹ̀ bóyá àwọn ẹlòmíì lè máa wí pé kò sí volume, kò sí volume, bọ̀ nǹkan tá a fẹ́ rí gangan gangan òun ló matter. Èmi máa wá ṣàlàyé ẹ̀ náà. Mo fẹ́ jẹ́ ká rí ibẹ̀ yẹn dáadáa ni mo ṣe kí n gbé síwájú bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ ká rí ibẹ̀ yẹn, ká rí dáadáa. Àwọn tó ń handcuff nìyẹn o. Yeah. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn ni. Èmi ò mọ why tán wá ń bò wọ́n lójú. Yeah. Ṣe rí ibi tí company wọn wà? Company wọn nìyẹn o. Ṣe rí company wọn? Company tán tí ń ṣiṣẹ́ nìyẹn. Company tán tí ń ṣe nǹkan tí àwọn èèyàn ń mu, òun ni à ń rí yẹn. Gbogbo bí wọ́n ṣe wà yẹn ń sìn, àwọn gbogbo àwọn ọjà tí à ń rà nínú Hold Up, àwọn pure water, àwọn Maltina, àwọn mineral, àwọn Coke tá à ń rà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ibi tán ti ń ṣe leléyìí. Àwọn máa wọ nǹkan bíi raincoat táwọn mú ilé tán kọ́ kù yìí táwọn fi ń ṣe tán. Oh my God.
Ṣe rí drink? Ẹ máa rí pé drink ló wà ńbẹ̀ yẹn. Ṣe máa rí pé drink ló wà ńbẹ̀ yẹn? Ẹ máa rí àwọn crate crate tán máa ń tò sínú ẹ̀, òun nìyẹn ńbẹ̀ yẹn. Nǹkan tí èèyàn máa mu, nǹkan téèyàn máa jẹ, ó yẹ wá sọ fún mi. Àní Nàìjíríà sẹ́, àwa la jẹ́ ipò kejì nínú ẹni tó ṣe prayer jù. Àwa yẹn dẹ̀, because ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run, tó ní ìmísí Ọlọ́run, tó níbẹ̀rù Ọlọ́run, tó wá fi ìbẹ̀rù Ọlọ́run yẹn kó wá fi níbẹ̀rù èèyàn wípé mímọ nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́ni yìí, Kò yẹ kí irú àwọn nǹkan báyìí, but Nàìjíríà ò da, Nàìjíríà ò da. A ní gbogbo wa pátápátá la lọ́wọ́ ń bẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé so many people ò care láti face reality, láti lè lọ láti máa sọ fún ìjọba wípé àníṣe ẹ pín wa níṣẹ́, àníṣe nǹkan tẹ̀ ń ṣe, àní kán bọ́ síta bí omi. Ẹ wò gbà tí Mohbad tó ṣaláì, tí Mohbad fi kú, ẹ wo èrò tó bọ́ síta, but most wọ́n ní miss nǹkan tán fi ń live lọ́nà tọ́lọ́run gan ò yọ́nú sí. Ẹ wo iye tó ń ta orí èèyàn, ẹ wo iye tó ń ta ọwọ́, ẹ wo irú àwọn nǹkan báyìí. Brother my sister mi, mo fẹ́ kẹ́yìn náà máa fi comment sí síbẹ̀, bóyá ẹ ti pàdé irú ẹ̀ rí o, bóyá ẹ ti rí irú ẹ̀ rí o, bóyá ẹ bá mi fi comment sí sílẹ̀ ńbẹ̀. Ìyẹn lè máa fi rí wípé most àwọn tó máa ń ta àwọn kinní yẹn, tó bá ti wọ́n máa lọ, wọ́n máa sáré lọ sínú kọ́nà kan láti lè lọ gbé wá. Wọ́n láwọn tán tún máa wá ń já fún wọn. Àwọn tó máa wá ń já fún wọn yẹn, ó níbi tó máa ti máa ń bá wọn, níbi tí àwọn hold up ti máa ń ṣe kinní gan. Àwọn gan ò mọ source ibi tán ti ń kó nǹkan yẹn wá. Now, kó tó di wípé a wọnú agbami ètò lọ, ẹ jẹ́ ká sún síwájú díẹ̀, ẹ jẹ́ ká tún sáré wo eléyìí. Òun kọ́ leléyìí, ẹ má bínú, mo máa wá ní. No, mi ò mò ń láti, mo fẹ́ wá, oh my God, ó dàbí pé eléyìí ló máa jẹ́ ń gbà yẹn. Yeah, ẹ jẹ́ ká wo eléyìí. Ó possible kọ́pọ̀lọpọ̀ wa ká ti rí eléyìí. Another one leléyìí o, kò ń ṣe the same tá a rí yẹn o, òun leléyìí. Ìmíì leléyìí o, ìmíì leléyìí entirely, ìmíì leléyìí. Ṣe rí wine? Wàá wá lọ sí ibo náà ti máa ń ta wine ní Èkó yẹn. Ṣe rí?
You can see behind me everywhere, the whole of this section of the market, every shop you see here is a factory.
Ṣe gbọ́?
Every single shop you see is a factory. And then everybody is manufacturing products. Number one, there are two sets of illegality going on here. Some set of people are manufacturing products of other people in large quantity. So much so that the other people might not even know the difference between their product and the one that is manufactured here. Manufactured under a very bad environment, poor GMP, using banned chemicals, colorings, with like the raw materials we saw the other time. All they do is just get a rubber, a mixer. So then use just this normal sieve to just sieve and put into Bottles for people to drink. But my fear is that this is Yuletide period. A lot of people have bought drinks in the house. You don't even know where the source of the drinks you have bought. We've had a high level of increase in renal failure, kidney failure, and all of that. And some of them are major result of these poisonous things that people are taking in.
Now, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Now, òun la ti gbọ́ yẹn, ó kù sí wa lọ́wọ́. Ẹ̀yin tí ẹ bá ti wò ó, táwọn ẹbí wa ò tí wò ó, àsìkò ti tó. Tó bá jẹ́ pé oníkálukú máa ṣe máa boil omi nínú ilé ẹ̀, tó máa máa rọ́ sínú ìgò jáde, kò ń ṣe dandan. Tó bá wá mọ̀ wípé o fẹ́ ra drink, o fẹ́ ra nǹkan, wàá mọ àwọn kan, àwọn distributor kan wà tó jẹ́ wípé wàá mọ̀ wípé bókè àti Coca-Cola lọ́n ti máa wá ń já fún wọn ńbẹ̀. Ká stop láti máa, because wọ́n ń kó bá àwọn tó ń ta nǹkan ní inú hold up nísìn. Ẹ understand? Wọ́n ń kó bá àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé ìwọ̀nba owó kékeré yẹn ni. Ṣé gbọ́ nǹkan tó ń sọ? A whole street yẹn tí ṣọ́ọ̀bù wà ní left and right, nǹkan táwọn ń ṣe nìyẹn nínú ṣọ́ọ̀bù wọn. Òun làwọn tí ń po gbogbo kẹ́míkà papọ̀ tán ti ń fún àwọn èèyàn. Tó bá dẹ̀ di ọjọ́ Sunday tàbí tó bá di mọ́ ọjọ́ Friday, á lọ kírun. Tó bá di Sunday, wọ́n máa lọ sí church. Ẹ́ ṣe rí wípé ta ló yẹ ká dúró fún? A lè dúró fún ìjọba, a lè dúró fún àwọn ọlọ́pàá, a tún wá lè aráàlú gan pàápàá gan, a trust ara wa. Now, mo kí wa lẹ́ẹ̀kan sí ipa kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò wá, níbikíbi tí ẹ bá ti ń ṣe alábàápàdé ètò yìí, èyí tá a fẹ́ gbé wá yìí. Mi ò ní fẹ́ ẹ má jẹ́ ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ má jẹ́ ká rush, because tẹ bá rẹ́ni tí mo kọ́kọ́ gbé wá, tí mo kọ́kọ́ máa gbé jáde ń sẹ́lẹ̀, máa wí pé kí ló fẹ́ sọ jàre, àti nǹkan kan wà nínú nǹkan tó sọ tá a fẹ́ múlò. Point tí mo fẹ́ múlò tẹ́ ẹ̀ òun nìkan dẹ̀ kọ́, àìní fídíò bíi méjì mẹ́ta kan bí báyìí tó jẹ́ pé òun ló máa back nǹkan tí mo ta fẹ́ sọ̀rọ̀ lé lálẹ́ yìí, or lọ́sàn-án yìí, or láàárọ̀ yìí, or lóru, anytime tó bá bá yín tẹ́ bá ń wò. Òun ni ó ló kápá gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Bọ́ ibẹ̀ yẹn ní ká kọ́kọ́ lọ kó tó di pé a máa wá gbé àwọn àfikún yẹn jáde wá. Now, ṣé ẹ ti tẹ like, ẹ ti bẹ̀rẹ̀ sí ní tẹ comment? Ẹ èmi náà ń kí yín pé ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà ni mo kí yín pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. God bless ẹ kú gbogbo ìgbà, kò ní sú wa, kò ní rẹ̀ wá. No going back ni ara ẹ̀ náà lélẹ́yìí. A ní àwọn nǹkan kan tí níyànjú sẹ̀. Ẹ wo gbogbo gbàásgbó tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, tó ń ṣẹlẹ̀ lórí mùsùlùmí, tó ń ṣẹlẹ̀ lórí Christian. Mo ní by the time tá a bá máa dé Yorùbá Nation, eku á ti máa ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ènìyàn, torí gbogbo nǹkan tó yẹ tó ń wò pé à Yorùbá ò lè gbọ́ra wọn yé, wọ́n máa ṣe kinní kan kinní kan ni ara ẹ̀ láti ló ti ń ṣe, ló ti ń yanjú yìí. Lórí tàwọn oníṣẹ̀ṣe ń sìn, a lè sọ pé ó ti yanjú bóyá bíi 70%, because ó ti gbé èèyàn kan lọ́lé ẹjọ́, ó ti lọ fi mú jó ilé ẹjọ́, tàbí báwo ló ṣe ń pè. Tóun náà bá máa sọ̀rọ̀ ní tó máa mọ̀ ọ̀rọ̀ tó bá máa sọ, mùsùlùmí náà tó bá máa sọ̀rọ̀ ń sìn gan náà, àwọn náà máa caution ara wọn. Bẹ́ẹ̀ náà ni Christian. Bọ́ gbogbo àwọn tó kù náà tán ṣì ń jà náà, ó máa níyànjú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni nǹkan tí àwa ń pariwo lé lórí pé a ní ìrẹ́pọ̀ làwa ń lọgun fún sẹ̀. Yorùbá Nation ò fún èèyàn kankan ní ẹ̀sìn kankan. Gbogbo wa pátápátá la ní mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, ẹni tí ò ní kankan gan a ní nínú ẹbí oníkálukú. Báwo la wá ṣe jọ ń ṣe bọ̀bá ẹ fẹ́ jọ ṣe yẹn, òun ló yẹ kó jẹ́, òun ló jẹ́ kó jẹ́ priority fún wa. Ìjọmọ ènìyàn tèmi máa ń tẹnu mọ́ yẹn, òun ló yẹ kó jẹ́ priority. Ìwọ tó bá níbẹ̀rù Ọlọ́run, tí èèyàn kan bá pàdé ẹ ní títí pé ẹ jọ̀ọ́ madam mi, ẹ torí Ọlọ́run, owó sọnù lọ́wọ́ mi ẹ, tàbí ọmọ mi mà sick mà ní, mi ò lówó tí mo fẹ́ fi fún wọn ni, tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ ní pé ẹ ṣé Christian ni ẹ tàbí mùsùlùmí ni ẹ tàbí oníṣẹ̀ṣe ni? No, ìjọmọ ènìyàn ló máa ń kọ́ wò. Irú charity táwa náà gbé kalẹ̀ náà nìyẹn, èmi àti yín tá à ń ṣe lórí ìkànnì yìí. Ìjẹ́ ọmọ ènìyàn òun ló yẹ kó jọ wá lójú. Ẹ̀sìn yẹn, wọ́n kọ́kọ́ bí wa ní ènìyàn ni ká tó mọ ẹ̀sìn. Ìyẹn nífẹ̀ẹ́ máa fi wà. Ìyẹn gan ni ìwọ náà lè fi jèrè ọkàn mi.
Sínú ẹ̀sìn yẹn, ìjọmọ ènìyàn yẹn pé à lágbájá ìwọ bó dẹ̀ dá sí mi, àwọ̀ ẹ̀sìn tó dẹ̀ ń ṣe, mi ò dẹ̀ wá mọ̀ pé lẹ́sìn kinní kan kinní kan ni bó yẹ kó rí gangan gangan nìyẹn. Kí ni mo fẹ́ lò ní gbogbo nǹkan tí mo sọ ni pé ìjọmọ ènìyàn yẹn gangan gangan, òun ló yẹ ká kọ́kọ́ máa ṣe àmójútó. Mo dẹ̀ mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ó kù díẹ̀ báyìí, kékeré náà ló kù. Àmójútó yẹn ti ń wà, a ti ń gbọ́ nínú àwọn ọ̀rọ̀ wípé àmójútó, ẹ jẹ́ ká kọ́kọ́ ní priority lórí ara wa ná, lórí ìjọmọ ènìyàn, ká ẹ̀ṣẹ̀ wa máa béèrè pé ẹ̀sìn wo lẹ́ ń ṣe, àbí wàá mọ̀ pé bó yẹ kó rí nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe now.
Àwọn olóyè wọ́n fẹ́ kí ọ bọ orò, ṣùgbọ́n ẹni tọ́lọ́hun ó mú gẹ́gẹ́ bí ọba, Ifá gan òṣùwọ̀n ni máa wò. Fún gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá àwọn tí wọ́n ṣẹ̀ ń di ọba, tí wọ́n bá ti fi ẹ́ jẹ ọba, kò sí ẹnì kankan tó lè fi ẹ́ jẹ ọba fi Ọlọ́run ọba. Gbọ́wọ́ àwọn gómìnà, wọn ó ti bí ọ lọ́ba, ó ti jẹ Ọlọ́run ti yàn ọ́ lórí adé látọ̀run wá. N tí ń jẹ́ ọba, òun gangan ni Ọlọ́run ọba. Ìwọ wá ni òun ṣe ojú Ọlọ́run lórí ilẹ̀ nílùú tí wọ́n fi ẹ́ jọba lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó máa ń wà, òun ni wípé táwọn èèyàn bá ti gba ọba tán, tí ẹni tó lè sọ pé tó lè stamp ẹ̀, tá endorse ẹ̀, tí ò bá endorse ẹ̀, ò lè dọba. Ìyẹn ni gómìnà. Gómìnà gbọ́dọ̀ lè, tí ò bá fòǹtẹ̀ lù, kò sẹ́ni tó lè dọba. Ẹni tí gómìnà bá mú ni òun náà.
Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi dé ibẹ̀ yẹn o, number one nìyẹn o. Tí gómìnà ò bá stamp ẹ̀, ò lè di ọba. Mi ò fẹ́ gbà wá lákòókò. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀ pé number one, number one. Ẹ mo máa wo comment yín o. Ẹ bá mi fi comment sílẹ̀ pé number one. Kò ní pẹ́, mi ò ní gbẹ́ pé kúrò láti gbà àwọn nǹkan mi wá, but kókó tó wà nínú nǹkan yìí, òun la fẹ́ lò. It's not pé Olúwo fúnra rẹ̀ bọ̀. Nígbà míì wà, o lè má like èèyàn, o lè like ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ìgbà míì wà, o lè like ọ̀rọ̀ ẹnu èèyàn, kó má like òun. But Olú Ìwó, ó ní àwọn nǹkan kan tó fi tú wa sílẹ̀ àti ọmọ Yorùbá, ọmọ Odùduwà nísìnyí nínú ọ̀rọ̀ tó sọ yìí, tó dẹ̀ jẹ́ wípé Olúwo ò parọ́.
Náà dẹ̀ ni Ọlọ́run mú ní o gẹ́gẹ́ bí orí adé. Gbogbo ìgbà tí ó bá fi wà ń bẹ̀, ìbá ṣe oṣù kan, kọ́lọ́n jẹ́ apẹ́ lóye, ìbá ṣe ọdún 10, ìbá ṣe ọdún 2, ìbá ṣe 50 years, 60 years, gómìnà ni yóò fi òǹtẹ̀ lù ní ti èyí tó wà nísìn. Ayé àtijọ́ ti yàtọ̀, tó yẹ ń pé wàá jagun débẹ̀, ìwọ àtàwọn ọmọ ọba ẹ̀jọ̀ dù. Nísìn, ọ̀pọ̀ ìlú tí kò bá ní, ìlú tí ò léèyàn tàbí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ ni wọ́n èé dù tó lè sọ pé wọ́n ní Ifá ló mú, wọ́n ní Ifá ló mú ọ. Ifá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba òun ni wọ́n ní ibi tí wọ́n máa tojú bọ̀, bó sọ̀dọ̀ wòlíì, bó sọ̀dọ̀ pásítọ̀, bó sọ̀dọ̀ aláwo, bó sọ̀dọ̀ àfáà, àwọn tí wọ́n máa ń ríran ni wọ́n mọ, gbogbo wọn ni wọ́n rà dé lórí wọn. Ṣùgbọ́n ẹni tọ́lọ́hun ó mú gẹ́gẹ́ bí ọba, Ifá gan òṣùwọ̀n ni máa wò. Yóò ní òṣùwọ̀n eléyìí kún, òṣùwọ̀n eléyìí kún. Kò lè sọ fún wọn pé òwò gangan ní ìlú tí ọba léèyàn tọ́já búlé, òun ni wọ́n ní ẹni tí fámúnì, òun náà ni wọ́n fi jẹ́ bí ẹ.
Ayé àtijọ́ gan, ìlú tó bá gidi, wọ́n máa dùn ni, ẹlòmíì ò ní, ẹlòmíì ò jẹ́, ẹlòmíì ò dẹ̀ ní jẹ́. Ṣùgbọ́n lóde òní, ẹni tí gómìnà bá ti mú òun lọ́lọ́ mú, tá bá wá ti mú ọ gẹ́gẹ́ bí ọba, gómìnà ni ó stamp ẹ̀. Tó bá wá dé ìlú yín, tí gómìnà bá ti stamp ẹ̀, tó bá ti wọ̀lú.
Ó délẹ̀ kejì tó repeat ẹ o, ẹ bá mi kọ number 2 síbẹ̀ o. Ẹ kọ number 2, ẹlẹ́ẹ̀kejì tó repeat ẹ lélẹ́yìí o now.
Àwọn tí wọ́n máa ń ṣe ọba lọ́nà làwọn olóyè. Wọ́n fẹ́ kí ọ bọ orò ìdílé tiwọn. Wọ́n wà lọ gbọ́dọ̀ bọ kínní, ọ gbọ́dọ̀ bọ ilé, gbọ́dọ̀ bọ ilé. Tó o bá bọ́, ṣé wọ́n lè yọ ọ lọ́ba? Wọn ò tó bẹ́ẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀, torí ẹ̀yin babaláwo, ẹ súnmọ́ bí. Ẹ bá mi ṣe kíní, ẹ jẹ́ kó kun àwọn babaláwo, ẹ jẹ́ kó kun àwọn olóyè. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, àwọn ọmọ Yorùbá tán ṣe kìmì, tán ní kìmì, ẹ bá wa share fídíò yìí dé ọ̀dọ̀ wọn. Ọ̀rọ̀ lolúwo sọ yìí, mo mọ̀ pé I'm pretty sure 100% pé gbogbo wa kọ́ la máa ti gbọ́, la máa ti wo fídíò tólúwo sọ yìí. Ẹ̀yin tẹ́ bá ti wò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá mi fi sínú comment section bẹ́ẹ̀ yẹn pé àmú ti wò ó tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ bá mi fi síbẹ̀ pé first time tẹ́ máa gbọ́ lélẹ̀. Ẹlòmíì wá lè ti wò ó, kó má ṣàkíyèsí, kó má underline àwọn nǹkan tó lúwo tó sọ ń bẹ̀ yẹn. Ẹ understand sí? Ẹ wá gbọ́ nǹkan tó sọ ń bíbá. A máa tó gbé kúrò because mi ìwà mi ìdẹ̀fẹ́ jẹ́ kó pẹ́ now.
Wọn ò lè yọ ọ́ lọ́ba. Ẹni tó lè yọ ọ́ lọ́ba òun ni gómìnà. Ṣùgbọ́n tó o bá ti dúró ti Ọlọ́run.
Ṣẹ gbọ́ kí la wá ń sọ? Ibo la wá ń lọ? Why tí àwa ọmọ Yorùbá, why tó wá ń dùn wá? Why tí inú wa ń bí wa? Wọ́n lẹ́ni tó bá ti mọ̀nà kò ń ṣìnà. Ojú tá fi wò ó lánàá kò rí bẹ́ẹ̀ mọ́ lénìí. A dẹ̀ rí wípé gómìnà Governor Ṣèyí Mákindé, ọba tán ṣẹ̀ṣẹ̀ jẹ ní ọba tó wá láti Amẹ́ríkà yìí, máa gbé picture wọn wá nísìn. Ọba tó wá láti Amẹ́ríkà, a rí wípé mi ò gbé fídíò yẹn wọlé. Governor Ṣèyí Mákindé ló mú certificate ẹ̀, ló mú lé lọ́wọ́. Ẹ understand sí? Títorí ẹ jẹ́ ká gbàgbé nípa wípé ara ń kan wá, ara ń ta wá, wípé ọba kan ó lọ wólẹ̀ síwájú pásítọ̀. Àwọn people yìí ò kì í ṣe ọba ilẹ̀ Yorùbá mọ́. Wọ́n kàn jẹ́ bí àwọn aṣojú àdúgbò táwọn náà wá jẹ́. Ẹ mọ̀ pé bẹ́mi ṣe wà yìí ńsìn, mo jẹ́ olórí nínú Yorùbá World Media, nínú struggle wa yìí. Ṣe understand? Ipò tí àwọn ọba yẹn náà wà ń sìn nìyẹn. Ṣe gbọ́ mi tàbí ẹ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, tọ́rọ̀ yẹn tó bá tẹ bá ń feel ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ jẹ́ kí n máa rí yes or jẹ́ kí n máa rí no. Ọ̀rọ̀ bó ṣe yé mi sílẹ̀ mi ṣe ń gbàgbé kalẹ̀ o. Mo mọ̀ pé mi ò lè gbọ́n ju gbogbo àwọn tó ń gbọ́ mi lọ o. But àwọn ọba yìí ń sìn, ìgbà tó jẹ́ wípé àwọn councillor àdúgbò gan, wọ́n ní agbára jù wọ́n lọ. Àkíyèsí tèmi wá fẹ́ pè wá sí ni wípé ẹ má jẹ́ kó máa dùn wá mọ́, ẹ má jẹ́ kó máa ta wá lára mọ́. Olúwo ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwo náà ṣe ń jọba. Ìyẹn ní ìgbà tí ọmọ Yorùbá tá a ní ọba tó máa ń lọ fipá mú ọba, ẹ understand, tó máa ń ní ọba wọ ìpẹ̀bí, bípẹ̀bí bí ọ̀pẹ ìpẹ̀bí, wípé ọba wọ̀ pẹ̀bí, ó lọ ṣe 7 days or ó lọ ṣe 2 weeks, something like that. Nígbà yẹn nìyẹn. Bọ́ ayé tá wà yìí ń sìn yìí, Under ọba first class, under governor ló wà. Ẹ dẹ̀ má gbàgbé àwọn ẹ̀tọ́ tó yẹ kí àwọn ọba wa kán máa ní, òun làwọn MC àti gbogbo, mi ò mọrúkọ àwọn tó kù, MC náà ni, àti àwọn tó wà n'Ìbàdàn. Ẹ mọ̀, àwọn kan wà n'Ìbàdàn, àwọn kan wà n'Ìlọrin, àwọn kan wà ní Lagos State, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn ló ṣe represent, àwọn ló wà nípò ọba gan. And I'm pretty sure wípé ọba míì wà gan tẹ́MC bá lóun fẹ́ rí láàárọ̀ ọjọ́ kejì kó wá, ó máa lọ rí MC, torí MC máa kawó lé lọ́wọ́, ó máa sanwó sínú account ẹ̀. Ẹ understand ẹ̀? Kí ni ìdí ni wípé gbogbo àwọn ìṣákọ́lẹ̀ tí àwọn ọba, àwọn ìṣákọ́lẹ̀ tí àwọn ọba tó máa ń gbà nígbà yẹn tó fi ń lẹ́nu ọ̀rọ̀, òun náà ti darí síbòmíì. Òun ni governor ti gbẹ́sẹ̀ lé, òun làwọn bí àwọn MC náà làwọn náà ti gbé ẹsẹ̀ lé. Títorí ẹ̀, a ní ọba tó jẹ́ wípé ọba ọmọ Yorùbá, entertainment ọba àwọn ló kù nílẹ̀ Yorùbá ń sìn. Ìlú òyìnbó nínú UK tá a wà yìí, ó lè di lọ́la o kán sọ wípé àwọn ò lọ́ba mọ́, but as at èní, UK sì ní ọba, because ó sì ní ibi táwọn náà ti ń pàṣẹ, ó sì ní ẹ̀tọ́, ó sì ní àwọn nǹkan tó jẹ́ pé bó ṣe wà láti kọ́kọ́ ṣe, òun náà ló sì ń continue láti máa ṣe. Ṣe understand sí? Nǹkan ti yí padà gan nílẹ̀ Yorùbá. Ibì kan ṣoṣo tèmi rò wípé gbogbo wa a lè fi ọkàn sí ń sìn ni wípé kọ́lọ́run kó gbà wá kúrò nínú oko ẹrú. Tó bá wá di ìgbà yẹn lọ́hùnún o, wọ́n ní tó bá dóṣù ṣùṣù fùrọ̀hálà, ẹ má bínú pé mo pòwe tí n bá padà dá. Tó bá wá dìgbà yẹn ní ìlú òyìnbó yìí, gbogbo Europe pátápátá lọ́n ti ní ọba láyé ìgbà kan rí. Ẹ̀yin tẹ́ bá mọ iye ọba tó bá wà ní Europe ń ṣe, ẹ jọ̀ọ́ bá mi type ẹ̀ sí comment section. Mi rò pé ọba tó wà ní Europe, mi rò pọ́n ju mẹ́ta lọ mọ́. Britico, France, tí mi bá ṣe mistake, France or Holland or Spain, ó dàbí pé Spain ni, àti ibì kan. Ó tún lè wà o, ẹ jọ̀ọ́, èyí tí mi ò bá mọ̀. Ó dẹ̀ ní ọba tó pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Títorí ẹ̀, tó bá tó ìgbà yẹn, nǹkan táwọn people yìí tá à ń sọ nìyẹn tó ń ṣe lè dá sí i. Wọn ò lè bá wa complain wípé ebi ń pa aráàlú, wọn ò lè complain wípé wọ́n pa ará ìlú. Ẹ máa wá rí ọba tó ń lọ ẹ̀wọ̀n pẹ̀lú orí adé. Mo máa gbé jáde ńsìn. Ọba tó lọ sí ẹ̀wọ̀n pẹ̀lú adé, pẹ̀lú àwọn ìjòyè, gbogbo ìjòyè ẹ̀ pátápátá. Ṣèbọn ní ọba aláṣẹgbé, tàbí báwo ló ṣe máa ń pe àwọn ọba, ọba aláṣẹ kejì òrìṣà, kábíyèsí, nǹkan tó bá sọ, nǹkan tó bá kò rí bẹ́ẹ̀ mọ́, because a ní ọba mọ́, a ní ọba mọ́. Alẹ́ MC Olúọmọ sẹ́, MC Olúọmọ. Àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá tá a ní tó jẹ́ ọba tó ń lè dúró, tó ń lè fọwọ́ sọ̀yà pé tó bá máa gbadé lórí àwọn kan, gbadé lórí àwọn ọba ilẹ̀ Yorùbá làwọn jẹ́, àwọn ìṣe gẹ́gẹ́ bó yẹ kó rí. Ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ mí, ó ní bóyá àwọn ìlú tán lajú, ìlú kéréje, bẹ́ẹ̀ náà la ìní wọn nílùú kéréje, bọ̀ wọn ò ju 10% lọ nínú 100%. Tá a bá wá sọ pé nǹkan 10%, ṣe rí i pé ó ti fail pátápátá nìyẹn. Ṣe ti understand nǹkan tí mò ń sọ nísìnyí? Ẹ jẹ́ ká sáré wo eléyìí. Agbogbo wa láti wo. Torí ẹ nǹkan tó ń ṣe fún màá yìí, ẹ má jẹ́ kó ta wá lára, ẹ má jẹ́ kó dùn wá. Ó lọ kúrò sọ́dọ̀ bàbá Adébóyè, ó lọ kúrò ní short, níbi tọ́rọ̀ ilé ayé, ìgbéraga kọ́, ìgbò ṣègbéraga, níbi tọ́rọ̀ ilé ayé yìí tó yé everybody dé ń sìn gan, a máa rí ẹlòmíì tó máa ní kò possible sẹ́, kò máa kúnlẹ̀ síwájú, kò possible, because tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí gangan ni àló yẹ kẹ́ tí bá wa pé tí bá pé gbogbo nǹkan tẹ̀ ń pè Kí ilé ayé Nàìjíríà kó tiẹ̀ rojú, tàbí kí ilé ayé ọmọ Yorùbá kó tiẹ̀ rojú. But everybody kàn dẹ̀ ń ṣe nǹkan tó wù ní. Anybody ló lè kúnlẹ̀ síwájú anybody tó bá wùn. Ṣé fìlà ló dé débẹ̀? Kò gbá dé débẹ̀. Tó bá gbá dé débẹ̀ gan, ẹ ti mọ̀ wípé àní ọba. Ṣé mo wíire tàbí mi ò wíire? Èyí tó ọba tó lọ tó ń gbé pẹ̀lú adé àti gbogbo àwọn kinní, ó lọ sun ẹ̀wọ̀n. Mò ń gbọ́, ẹ dúró, ẹ má lọ. Kó tó di pé a lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó, kí wọ́n á gbé ọba pẹ̀lú àwọn ìjòyè pé orí adé aládé ni, kò ń ṣe ọba pẹ́pẹ̀pẹ́ o, tó ó lọ ẹ̀wọ̀n, wọ́n arrest ẹ̀. Bọ̀ tó bá jẹ́ láyé àtijọ́ ni, kí lọ bá wá ṣe tó wá tó yẹn wípé ó ń dulẹ̀ tàbí ó ń dulẹ̀? Wọn ò ní fẹ́ jẹ́ kójú ti ìdílé ọba, wọn ò tiẹ̀ ní fẹ́ jẹ́ kójú ti ìlú yẹn gan, wọn ò ní fẹ́ jẹ́ kójú ti ẹbí ọba gan. Bó ọba yẹn lè má fi mọ̀ wípé àní ẹ mọ iye nǹkan tí TMC tó ṣe tó ti mú jẹ ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Ẹ sọ bẹ́ẹ̀, bá mi fi sínú comment, ẹ jẹ́ sáré lọ sí ìpolówó.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí àmìrìngìdì gbèrègèdè láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, ó sì mìrìngìdì fún gbogbo wájú tàtẹ̀yìnwá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìngìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí, ó sata lẹ́ní ni tàbí yọ̀, ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahman Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sọ owó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Favour Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé, léyìíkéyìí ìlú tó bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gìdì fún gbogbo wa.
Ìyá mẹ́rẹ̀gẹ̀dẹ̀ gbèrègèdè láòyè o. Ọdún ọdún ìyá yàgò.
Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi pé a kò bójú ọjọ́ ṣeré. Ṣe ti bá wa pín ètò náà? Ọwọ́ ta fi ń pín náà, ọwọ́ náà ní dìbàjẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ lọ wo gbogbo àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn. Ó yẹ kí n lo Yorùbá kan bẹ̀ yẹn, but òkè kò sí àṣàdànù nínú àwọn àgbéyẹ̀wò wa. Ibi tí mo fẹ́ lò nìyẹn, kò sí àṣàdànù, kò sí ìta máa fọwọ́ rọ́ṣẹ́ nínú àwọn àgbéyẹ̀wò tá a máa ń ṣe lórí ìkànnì wa. Kudos to gbogbo wa, gbogbo wa pátápátá, gbogbo ẹbí wa, gbogbo ẹbí aláyọ̀ wa, gbogbo àwa ẹbí Dr. Zabby Talk Show. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa náà kọ́, Ọlọ́run náà ni. God bless you. Now, ẹ wo ibi báyìí, ó ń ya àwọn èèyàn lẹ́nu wípé Ọ̀jájá ó rí governor tó ń bọ̀, ó dìde, because nǹkan tó wá expect ni wípé ó yẹ kó jókòó kí governor kó wá kí ń bẹ̀, bọ̀ bóyá rí governor kò tiẹ̀ tí débẹ̀ tán tó ti dìde. Ìyẹn lè máa fi mọ̀ wípé ọ̀rọ̀ wa ti gba sùúrù, ọ̀rọ̀ wa ti gba sùúrù. Oh my God, kíní kan tí ò lè, Ọlọ́run ló máa ń balẹ̀ ṣinṣin. Kíní kan tí ò ní rù, ṣé màálù tí ò ní rù ní ó dàbí pé màálù tí ò ní rù, Ọlọ́run ló máa ń lé ṣinṣin fún. Òun ni ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Mo dẹ̀ mọ̀ wípé ibi àìmọye náà, gbogbo àwa tá a nígbàgbọ́, ibi tí ò sí ọ̀nà, òyìnbó gan mọ̀, òyìnbó á ní miracle ó kàn ṣẹlẹ̀ suddenly. Ibi tí ò sí ọ̀nà, ọ̀nà á kàn là ń bẹ̀ ni. Mo mọ̀ pé bọ́rọ̀ wa máa ṣe rí nìyẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. Bó ó yẹ ká ti wá rí nsìn, káwa náà kàn dẹ̀ máa wò wọ́n, ká fi wọ́n máa mu cup of tea ni. Tán bá ti lọ ṣe pé, "Oh, that's nice, that's not bad." Ó yẹ ká kàn fi wọ́n, ah, ẹ wo nǹkan tó bá ṣe, ọba dìde. No, because wọn kì í ṣe ọba yín, ọba governor ni wọ́n, igbákejì governor. Àwọn ń ṣiṣẹ́, àwọn àtolóṣèlú, olóṣèlú ló yàn wọ́n síbẹ̀. Òun ni bàbá Ìwó náà ti ṣàlàyé yẹn. Ó ṣàlàyé ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń fi sábẹ́ àwọn sọ. Ó ní gbogbo yín àti babaláwo àtoníjòyè àti àwọn afọbajẹ, ẹ lè rọ àwọn olóyè. Governor ló stamp àwọn in, àwọn náà dẹ̀ ló lè stamp àwọn out. Kí la wá ń sọ? Ọba kan dẹ̀ ló wà ńbẹ̀ yẹn, ọba kan ló wọ red yẹn. Ẹ máa rí pé ọba kan ló wọ red yẹn, òun ò dìde. Ọba tó wọ red yẹn ò dìde. Èmi ò mọ ọba tí yẹn jẹ́, bóyá ọba Bíní ni, bóyá ọba kinní kan ni, bọ̀ ìmúra ọba yẹn eléyìí tó wà níbí báyìí sìn kò jọ ìmúra ọba Nàìjíríà. I don't know, mi kò jọ múra ọba Yorùbá. Bó ẹ máa rí wípé ọba yẹn kò sí bó ṣe lè jẹ́ ọ̀rẹ́ tó bá jẹ́ ní ẹ̀ṣẹ̀ bí nǹkan tán ló fa case kan gbà kan nìyẹn tán ní èèyàn kan jọjọ́ rẹ̀ kó tó di pé ó jọba. Tẹ bá gbọ́ history yẹn, àwọn kinní yẹn pé ẹ ó wá ní kò ní tó bá délé kó máa wúkọ́, kó máa tọ̀ sára or something like that. Ọmọ Èkó náà pé onítọ̀hún tán fi nígbà tó délé ó gbó tó fi kú ni. Tẹ bá mọ orúkọ ẹ, bá wa fi sínú comment section. Ẹ ọdún sáyẹn pé torí pé ó ti rí pé alágbájá ẹ̀hẹ́n, ìgbà tí wọ́n wá jọba ìbí àjọjọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àpọ́nlé tó ń expect bọ́. Nísìnyí, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Yorùbá Nation òun nìkan náà tá a bá ti dórílẹ̀, bóyá tó bá wá dìgbà yẹn o, àwa ni Ọlọ́run gan máa wá lò láti lè gba ẹ̀tọ́ àwọn ẹni yìí fún wọn padà, la máa fi gba ẹ̀tọ́ bọ̀. Ìgbà tó jẹ́ pé wọ́n ti dì wọ́n, ẹ mọ bí ta lọ́lọ́run bóyá máa ń sọ ńgbà yẹn pé tí n bá gbá kinní kan wọn mú, tí n bá gbá àwọn ìjọba ti gbá kinní kan àwọn ọba mú ń sìn. Ṣé rí ọba yẹn kò dìde, èyí tó wọ red yẹn kò padà, kò dìde. Bó yẹ kó rí gangan nìyẹn. Kò sí ọ̀rẹ́ tán lè jọ jẹ́, kò sí awo tán lè jọ ṣe. Ìgbà tán ríra wọn yẹn, àsọba wípé first class ọba pẹ̀lú governor tó fẹ́ lo 8 years ńbẹ̀, tó fẹ́ lo 4 years ńbẹ̀. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ṣégbà tó bá kúrò ní governor yẹn, ṣégbà yẹn ló fẹ́ máa dọ̀bálẹ̀ fún ẹ? Nǹkan tó fún ní nígbà tó wà lórí oyè, ó máa dá padà fún ẹ. Ṣégbà yẹn ni yìí wá wà ní tàbá àwọn people ìbọn tó bá jẹ́ pé àwọn náà insist pé báwọn yẹn fẹ́ ṣe leléyìí, ọ̀hún lè mú wọn bọ̀, torí pé àwọn náà ti dolóṣèlú. Gbogbo wọn ló fẹ́ fi ọmọ wọn háàyè, wọ́n fẹ́ fi wọ́n wá, wọ́n fẹ́ fi wọ́n wá, wọ́n fẹ́ wá post fún wọn. Àwọn ogun náà fẹ́ wá post fáwọn olórí. Àwọn olórí gan náà ń wá láti àtàṣe ara wọn mọ́ àwọn governor, káwọn náà lè rí, káwọn lè rí, kán lè rí nǹkan gbà lọ́wọ́ wọn. Now, ẹ jẹ́ àwa lọ sí ètò jẹ́ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ng tó wà ń bẹ, ọba tó lọ ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká lọ bẹ̀ now.
Yìí mọ̀ kì í ṣe ìta nìkan lórí orí adé ti sùn ta o. Ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìjòyè rẹ̀ dèrò ọgbà ẹ̀wọ̀n lábolongo. Bí wọ́n bá ń sọ pé orí adé kì í sùn ta, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ lóde ìwòyí mọ́. Kì í ṣe ìta nìkan lórí adé ń sùn báyìí, kódà odidi ọba ti ń sùn nínú túbú. Láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lórí adé kan, Ọba Solomon Akínọlá Olóko tìlú Òkò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú méjì nínú àwọn ìjòyè rẹ̀ tí ń sun inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí. Ibẹ̀ ni wọn yóò sì wà títí di ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù yìí. Ọba Akínọlá, ìjòyè rẹ̀ méjì àtàwọn 12 míín ni wọ́n dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà lábolongo nílùú Ọ̀yọ́ nítorí ẹ̀sùn ìwà ọ̀daràn kan tí wọ́n fi kàn wọ́n ní kóòtù.
Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ láti pààyàn nítorí ìjà ilẹ̀, àti pé bí wọ́n ṣe ń jà sí ilẹ̀ onílẹ̀ ni wọ́n ń ṣe àwọn èèyàn léṣe. Wọ́n ní ọ̀pọ̀.
Ṣe rí wípé wọ́n sọ wípé ẹ̀sùn tán fi kàn wọ́n, wọ́n sì fi ẹ̀sùn yẹn kàn wọ́n ni. Ṣe understand? Àsọba wọ́n sì fi kàn wọ́n ni. Kò ń ṣe wípé ilé ẹjọ́ gan ti sọ wípé lóòótọ́ lóòótọ́ o, ẹjọ́ nǹkan yìí o, ẹ̀yin lẹ ṣe as ọba aládé ọ̀hún tí ẹ understand tó dẹ̀ lè sọ wípé òkè, ẹ máa lọ sílé, ẹ jẹ́ kán gba bail wọn láti police, láti station or láti court tó gbé wọn lọ gan. Ẹ jẹ́ kán torí ọba tó jẹ́ bó torí pọba ò ní meaning mọ́ lójú àwọn people yẹn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ọba kò ní meaning mọ́ nílẹ̀ Yorùbá. Àwa, èmi àti yín, tó bá dìgbà yẹn la máa wá vote nílẹ̀ Yorùbá wípé báwo ni kọ́rọ̀ ọba ṣe wá rí. Now.
Ìgbà ní kábíyèsí ti rán àwọn ẹrú ikú lọ ká àwọn èèyàn mọ́ orí ilẹ̀ tí wọ́n ń kọ́lé lé lórí lọ́wọ́, tí àwọn aláìláàánú ènìyàn yóò sì lu àwọn ẹni ẹlẹ́ni bí ejò àìjẹ láì bìkítà bí wọ́n bá lè kú. Èyí tí wọ́n ṣe láìpẹ́ yìí ló bu wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n lọ ká ọkùnrin ọ̀mọ̀wé kan, Dókítà Isaac Abiodun, mọ́ orí ilẹ̀ tó ń kọ́lé lé lórí lọ́wọ́ ládùúgbò kan tí wọ́n ń pè ní Àgbà nílùú Ògbómọ̀ṣọ́. Àlùbami ni wọ́n lu Dókítà Abiodun àtàwọn lébìrà tó ń bá a ṣiṣẹ́ lórí ilẹ̀ ọ̀hún, tí ọkùnrin alákọ̀wé náà sì lọ́ọ́ fi ẹjọ́ wọn sun àwọn agbófinró lẹ́yìn tó jàjàbọ́ lọ́wọ́ àwọn ẹrú ikú. Orúkọ àwọn ìjòyè tí ọwọ́ àwọn ọlọ́pàá bá pẹ̀lú Ọba Akínọlá ní Olóyè Sunday Adẹ̀rìntọ́ àti Jimoh Asimiyu. Àwọn 12 yòókù ní Timothy Adẹ̀rìntọ́, Matthew Akintaro, Rafiu Ganiu, Adéjàre Adélẹ́rù, Samson Ogunmọ́lá, Zacchaeus Adélẹ́rù, Kamorudeen Ajíbádé, Raji Rasaki, Mutiu Arówóṣayé, Oyeyèmí Oyèlẹ́kan, Olùṣègùn Oyèlẹ́kan àti Sheriff Adio. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé àwọn olùjẹ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rìnlá lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ fún ẹ̀sùn ìjìjàgbalẹ̀, ìwà ìdàlúrú àti gbígbèrò láti pààyàn. Ọba Akínọlá àtàwọn olùjẹ́jọ́ 14 yòókù sọ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Lẹ́yìn náà lónídàájọ́ K. Adédọ̀kun sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ Ajé Monde ọjọ́ 27 oṣù yìí, tó sì pàṣẹ pé kí wọ́n fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Abolongo tó wà nílùú Ọ̀yọ́ títí dọjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò máa tẹ̀síwájú.
Kudos to àwọn ilé iṣẹ́ ìròyìn Aláròyé, kọ́lọ́run jẹ́ ká rí wọn. Now, ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ̀kọ́ yẹn sáré wá, ó wà important ni. Now, kudos to iléeṣẹ́ àwọn Aláròyé, kí Ọlọ́run kó jẹ́ kí iléeṣẹ́ wọn kó máa gbèrú sí ní agbára ní ọwọ́ Ọlọ́run, because àìmọye àwọn nǹkan tó jẹ́ pé nǹkan tó kàn wá nílẹ̀ Yorùbá náà tó jẹ́ pé àwọn mójútó láti lè jẹ́ kí a mọ bó ṣe ń lọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àpadà sí aburú kò ní kan iléeṣẹ́ yín. God bless you. Now, ṣe mọ̀ wípé ayé fàmílétè ń tutọ́ táwọn ìkọ̀kan nínú àwọn ọba náà tán ti jẹ sẹ́yìn, wọ́n ti gbàgbé pé abẹ́ àwọn gọ́vnà, abẹ́ àwọn, kí ló ń porúkọ ẹ̀, MC Olúọmọ làwọn wà ń sìn. MC Olúọmọ gan, tó bá jẹ́ pé ó jẹ́ni tó bá rude ni, ó lè gbọba létí ní party gan, níbi tó jẹ́ pé ọ̀rọ̀ ọba dé. Ẹ ṣáà rí fídíò tá a rí bóyá bíi sínú early this year, bí Wàsíù Àyìndé bó ṣe ń bá ọba àwọn ọba Elégùṣì àti Olúwo, bóyá ń bá wọn sọ̀rọ̀ tá à ń gbé káàkiri ń gbà gbogbo yẹn ń sìn, kò yẹ kó jọ wá lójúmọ́. Àbá rí ọba kó lọ sínú church, àti rí kó lọ kó tiẹ̀ lóun dá church sílẹ̀ nínú compound òun, nínú ọgbà ẹ̀, a kàn máa fi wọ́n máa mu cup of tea ni. A máa kàn tí ẹ jẹ́ àlọ́ mu cup of tea, òun la máa fi wọ́n ṣe. Ẹ understand sí nìkan tó bá jẹ́ pé nígbà tí ilẹ̀ Yorùbá tó yìí ń jẹ́lẹ̀ Yorùbá ni, wọ́n tiẹ̀ yìí máa pọ́n ọba lé ní ara irú nǹkan báyìí. Tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan tó ṣe yẹn Ó tó bẹ́ẹ̀. Bó ṣe rí lọ́dọ̀ ti tèmi, òun lèmi ṣe ṣe àgbékalẹ̀ yẹn o. Kí ni gbogbo nǹkan tí a fẹ́ lò nínú gbogbo eléyìí? Ẹ̀yin babaláwo, ẹ súnmọ́ bí o. Ẹ̀yin àwa ọmọ káàárọ̀ oòjíire tá a nígbàgbọ́ wípé ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká gbé àṣà àtìṣe wa lárugẹ. Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́badé, òun láti gbọ́ lẹ́nu ọba Ìwó wípé kò ń ṣàfọbàjẹ́ o, kò dẹ̀ ń ṣàfìjòyè jẹ o. Governor òun ló máa stamp ẹ̀. In short, ẹ bá lọ mú èèyàn wá gan, ẹ máa rí nínú ibi tí wọ́n ti fún the other man yẹn ní certificate ní ìgbà tán ṣe ceremony fún wọn. Ó ń dúpẹ́ gan ní ọwọ́ ọba, ó ń dúpẹ́ máa yẹn, this kábíyèsí, ó ń dúpẹ́ lọ́wọ́ governor Ṣèyí Mákindé wípé ó ṣe gan, ó kó àdúrótì, torí pé tẹ́ ẹ̀ bá tún mọ̀ọ̀yàn, ẹni yìí dẹ̀ rèé, ó mọ kí lorúkọ former, kí lorúkọ wọn náà, Yẹmí Ọ̀ṣínbàjò. Àwọn náà present ní ọjọ́ tó ń fi wọ́n joyè. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, that means òun náà mọ àwọn èèyàn ńláńlá. Tó bá jẹ́ èèyàn kan gan ló kàn nínú ilé tó jẹ́ pé òun ò mọ̀yàn, ṣe dẹ̀ mọ̀ pé kinní yẹn náà fẹ́ fàjà? That means tírin bá kọrin, ìkan máa tẹ̀ fún kan ni. Òun ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ́ ń sìn. Ìyẹn gan pẹ̀lú nǹkan tó jẹ́ wípé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Tàbí ẹ̀yin brother mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin tá a jẹ́ ẹlẹgbẹ́, ojú wo lẹ fi wò ó nínú ilé? Ẹ bá wa fi sílẹ̀ nínú comment section. Ẹ má gbàgbé láti bá wa share ètò yìí. Ẹ jẹ́ kó délé kó dóko, so that a máa lè relax, a máa lè rí wípé wẹ́ a fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ọba tó láyé tó lọ́run, wípé òun nìkan ló máa wá ṣe èyí tó dáa nílẹ̀ Yorùbá. Tó bá tó àkókò yẹn, àwa mọ àwọn nǹkan wo, àwọn àtúnṣe wo ló yẹ ká ṣe bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká rí àwọn ọba, ẹ jẹ́ ká fi wọ́n máa mu cup of tea. Ẹ má jẹ́ kó máa bí wa nú, because àwọn ẹlòmíì, ó máa ń bí wọ́n nú, ó máa ń dùn wọ́n, wọ́n máa fẹ́ lè ní káwọn wọnú ibi tán tiẹ̀ ti ṣe fídíò yẹn, kán lọ la ọba ń pè pé ọba, ọba ní ẹ̀ náà. Ìyẹn lè máa fi mọ̀ pé ọ̀rọ̀ wa ó ti gba sùúrù. No going back nìkan òun náà ló lè help wa. Kọ́lọ́hun kó mú wa kúrò nínú ibi tán dè wá mọ́, kọ́lọ́hun kó la àwọn èèyàn wa náà, kọ́lọ́hun kó la àwọn lójú, kọ́lọ́hun jẹ́ ká gbọ́ tayé, ká má gbọ́ tọ̀run, torí pé àti ìpọ̀ ó yẹ ká pọ̀ sí i, kẹ́nu wá kò ká fi máa han ìjọba Nàìjíríà sẹ́ wípé àníyà yìí sẹ́ ó ń pọ̀. By that time sẹ́, ó máa ti máa yé wọn pé àwọn people yìí, táwọn bá láwọn kan wá dìbò fáwọn, ṣáwọn ò ti ṣe, àwọn ò ti ṣe bó báyìí bọ́n tún ti ń gba ọ̀nà bòmíì náà láti tún fi máa campaign fún wa. Ẹ̀yin tẹ́ báyìí tí wò ó tí mo ṣe before ilé, ẹ lọ wò ó, kẹ́ wo ọ̀nà tó ń gbà láti máa campaign. Ìmíì náà dẹ̀ tún ń bọ̀ lọ́nà. Ẹ kú ojú lọ́nà fún another one náà tó ń bọ̀ lẹ́yìn eléyìí náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Èmi ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi comment sílẹ̀, mo fi gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa like ètò wa, mo jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa subscribe náà. Mo kí gbogbo wa pátápátá pé a kú ìfi ọmọ ènìyàn ṣe, àti àwa One Nigeria àti àwa tí a nígbàgbọ́ lórí Yorùbá Nation. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní fojú sunkún ara wa. No going back ní ìdáwọ́lé mi àti yín á yọrí sí dáadáa. Gbogbo nǹkan tá a fẹ́ ní ti dáadáa, Ọlọ́run á ṣe fún wa. Ẹ tá a fẹ́ láburú, Ọlọ́run á lè jìnnà sí wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní fi ikú tó wá yáwọ́ pa èmi àti yín. Ọdún yìí dẹ̀ rèé tó kù díẹ̀ báyìí kó parí, kò ní dì wá mẹ́rù lọ. 2024, lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń comment, bẹ́ẹ̀ dẹ̀ ṣe tẹ like, bẹ́ẹ̀ tún ṣe share náà. God bless you. Mo appreciate. One love. Bye for now. Thank you.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amírìn gidi.
Pèrègèdè láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo ó sì mìrìngìdì fún gbogbo wa ju tàtẹ̀yìnwá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo tó mìrìngìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú, bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí, ó sata lẹ́ní ni tàbí yọ̀, ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Favour Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mìgìdì fún gbogbo wa.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti adásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ́ èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ̀dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn láti gbé.